Káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi, pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa máa ń dì bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀, nítorí wípé Ọlọ́run tó ti ṣe ohun ìyanu. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti ṣe ohun ìyanu. Ká máa jó, ká máa yọ̀ ní o, nítorí wípé bàbá Tinubu ní o, ààrẹ orílẹ̀-èdè, ó ti fìwé pè wá, ó ti ránṣẹ́ sí wa, ó ti jẹ́ ká mọ ìdí àti nǹkan tó fà á tó fi jẹ́ wípé ọmọ Adéyẹmọ sì fi wà ní under ìgbèkùn, bíi a lè pè ní ìgbèkùn, torí pé kí ni ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, bí ẹ bá ní ẹ fẹ́ gba ọmọ Adéyẹmọ, pé à èmi náà ti ṣetán láti fi ọmọ Adéyẹmọ lẹ̀, láti dá ní òmìnira, láti fún ní òmìnira rẹ̀. Ṣùgbọ́n ohun tó kọ̀ ń bẹ́ẹ̀ ni pé tẹ́yin Yorùbá gan bá ti ṣetán láti ṣe ohun tó tọ́. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé èmi kọ́ ni mo sọ o, gẹ́gẹ́ bí ohun tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn àgbààgbà kankan tó súnmọ́ bàbá Tinubu ni o, àwọn ló gbé jáde fún wa pé bàbá Tinubu ti ṣetán o láti dá olóyè Sunday Ìgbòho ṣà sílẹ̀. Ẹ wá mọ ìgbésẹ̀ tí bàbá Tinubu sọ pé a máa gbé o. Bàbá Tinubu ní à tó bá jẹ́ pé títí pé ká fẹ́ràn yàn wọn láwọn náà, àwọn ò kó yan ọmọ Adéyẹmọ kéré. Wọn láwọn náà fẹ́ràn olóyè Ìgbòho ṣà fún takuntakun iṣẹ́ tó ń ṣe, pàápàá jùlọ lórílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ohun tó ń ká wọn lọ́wọ́ kò ní pé àwọn ọmọ Yorùbá gan ò tí ì dìde kí wọ́n sọ pé ẹ fi olóyè Sunday Ìgbòho ṣà. Ṣe ti gbọ́ báyẹn? Bàbá Tinubu ní pé òun ò tí ì gbóhùn wa ká pariwo pé freedom for olóyè Sunday Ìgbòho òòṣà. Ṣe ẹ ti rí? Ìbéèrè tèmi wá ni wípé ṣé bẹ́ẹ̀ ni kò wá sí, àbí wọn ò gbọ́, àbí wọn ò tí ì máa gbọ́ wípé freedom for olóyè Sunday Ìgbòho òòṣà, Yorùbá nation must go? Àbí wẹ́ èmi ò mà rí bàbá Tinubu bú o, bí kò ṣe àwọn ìka ènìyàn, àwọn Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́ bíi àbáfẹ́nifẹ́re, tó jẹ́ wípé kọ̀ràn kó jẹ́ káwọn gbọ́ gbárùkù, ṣebí nǹkan ọ̀tọ̀ ni àwọn ń lé. Bẹ́ẹ̀ ni mi ì rí wọn bú, kọ̀ràn kó jẹ́ kí wọ́n wá ìlọsíwájú Yorùbá, ṣebí ẹ̀sùn irọ́ pípa ni wọ́n fi ń pa lọ́dọ̀ bàbá Tinubu, ṣebí ẹ̀sùn ló fi ń kọ ọmọ Adéyẹmọ níwájú ẹ̀. Òun ló ṣe dà pé tí bàbá Tinubu fi sọ pé àwọn Yorùbá ò tí ì pariwo tó. Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ wò ó, èmi ò sọ pé wàá di kankan o, ṣùgbọ́n tèmi ni pé ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ẹ jẹ́ á jọ sowọ́pọ̀ ká gba orílẹ̀-èdè wa. Èyí tá a jẹ̀yà ti tó. Bẹ́ẹ̀ ni, èyí tá a jẹ̀yà ti tó. Ẹ jẹ́ á jọ sowọ́pọ̀ ká gba orílẹ̀-èdè wa. Ìdí tá a fi ń pariwo pé Yorùbá nation la fẹ́ nìyí o. Ìdí tá a fi ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, nítorí wípé bàbá Tinubu gan ó rí wípé Yorùbá nation ti tó lọ. Wọ́n rí pé òmìnira wa ó ti tó gbà. Ẹ wá rí àwọn àgbààgbà kan ti ṣara wọn jọ o. Wọ́n ṣara wọn jọ fún ìdìde ilẹ̀ Yorùbá, nítorí wípé à ń pariwo pé Fúlàní ń pa wá lọ́tùn, Fúlàní ń pa wá lọ́sì, tó dẹ̀ jẹ́ pé a ní olùgbèjà, tó dẹ̀ jẹ́ pé alálàfẹ̀yìntì lóòótọ́ Ọlọ́run bá lálàfẹ̀yìntì, ṣùgbọ́n Ọlọ́run tún fún wa ní aṣojú ẹ̀, ìyẹn ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà tá a ní. Ó ṣe wá jẹ́ wípé ìyà tí wá ń jẹ wá, ó ṣe jẹ́ pé lórúkọ tó jẹ́ wípé tí àwọn Fúlàní bá gbọ́ wípé ọmọ Adéyẹmọ ń bọ̀, wọ́n máa sọ̀rọ̀, tútù máa mú wọn ni. Kí wá ló wá dé tó fi wá jẹ́ pé àwa tì sẹ́yìn odi? Kí ló dé tó fi jẹ́ pé a ò dìde tí a ò gba òmìnira fún òun kó lè jáde tì wá, kó lè wá ràn wá lọ́wọ́ lọ́wọ́ Fúlàní? Èyí ló mú káwọn àgbààgbà kan dìde tọ̀ ọ́ kọ́ ni ẹ wá.
Bàbá Tinubu, ẹ dákun, ẹ fún wa ní olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, ẹ dá a sílẹ̀. Èyí ló wá yẹ kó gbé súnmọ́ bàbá o wípé sẹ́ẹ̀ kó ṣàánú ọmọ Adéyẹmọ. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun mà ló jẹ́ ọ́ lógún. Torí ẹ̀ la ṣe ń sọ pé ẹ máa bá wa kọ sínú comment section wípé freedom for olóyè Sunday Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mórí nǹkan fìrí, bàbá rere ní ká sọ pa rere. Ẹ máa bá wa kọ síbẹ̀ pé Yorùbá Nation must go. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní kókó, olóyè Sunday Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni, nítorí wípé òun gan ní mẹ̀sáyà tí gbogbo ọmọ Yorùbá ń dúró tì, òun l'umbrella fún gbogbo ọmọ Yorùbá. Yorùbá Nation ló lè ṣe. Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó nílò òmìnira ara tiẹ̀ o, nítorí kì í ṣe ọ̀daràn, ṣùgbọ́n kò ṣe pé ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni, ajá fún ẹ̀tọ́ ọmọ orílẹ̀-èdè Yorùbá. Gbòòsà mẹ́ta fún ọmọ Adéyẹmọ, gbòòsà, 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 ọmọ Adéyẹmọ Ìgbòho bàbá. Àti bákan náà, mo kí yín bàbá wa Professor Banji Akíntóyè, ikú kan ò ní yín pa o, bẹ́ẹ̀ ni àrùn kan ò ní yín gbédè. Freedom for olóyè Sunday Ìgbòho ṣá, he is not a criminal. Chief Sunday Ìgbòho ṣá kì í ṣe ọ̀daràn ọ̀ agbésùmọ̀mí, ṣùgbọ́n olóyè Sunday Ìgbòho ṣá jẹ́ akíkanjú ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ Yorùbá, tí ẹkún Yorùbá jọ lójú, tó máa ń ká lára, tí kì í fẹ́ kí àwọn Fúlàní ṣe ilẹ̀ wa báṣubàṣu. Ní báyìí, ọmọ Adéyẹmọ kì í ṣe ọ̀daràn. Ẹ free bàbá wa. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ bàbá wa gan, olóyè Sunday Ìgbòho ṣá, àti bàbá wa Professor Banji Akíntóyè, wípé Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín o. Bẹ́ẹ̀ ni, a really dúpẹ́ gidi gan fún ìdìde ilẹ̀ Yorùbá èyí tí ẹ̀ ń ṣe fún ti Yorùbá Nation tẹ́ ń sáré pèsè Yorùbá gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni, our father of Yorùbá Nation is olóyè Sunday Ìgbòho ṣá. Nigeria is dead since 2014. Now we want our freedom. Bẹ́ẹ̀ ni, a fẹ́ gba òmìnira wa kúrò ní ọwọ́ àwọn agbésùmọ̀mí, kúrò lọ́wọ́ orílẹ̀-èdè tó ti tán yìí already, tí ó jẹ́ pé ara ò tu oníkálukú mọ́. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, la fi ń sọ fún yín pé ẹ bá wa bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ pé àwọn máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣúná tẹ́lẹ̀ṣẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láwọn ní dé, ó máa láwọn ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè tèmi o. Ó dàbọ̀.